Bá ìjùmọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀. Òjò dẹ̀ máa rọ, á ba nǹkan jẹ́.
Bàbá, àwọn àgbẹ̀ ńkọ́? Kí lè fẹ́ sọ fún wa pẹ̀lú ìdẹ́?
Á fẹ́ tagbẹ́, oko mi wà á bàjẹ́, òjò á bàjẹ́.
Kágbẹ̀ ronú.
Ìbá àgbẹ̀ lèmi náà.
Kágbẹ̀ kẹ́yìn àgbẹ̀ kẹ́ ronú kẹ́ tó kówó sórí oko.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó kó sóko. Sọlọ́run fẹ́ sọ̀bùnú ẹ̀ kalẹ̀ kó mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kó mọ̀ pé òun lòún jẹ́ Ọlọ́run.
Bàbá.
Pé Tinubu, Àtíkù, Òbí wọn kì í ṣe Ọlọ́run.
Allah akbar. Bàbá.
Ó fẹ́ kó mọ̀ pé òun kì í, torí wọ́n ti sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run. Ọlọ́run náà àjẹjà Tinubu ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run.
Allah.
Bẹ́ẹ̀ ni lòun ló kírètì ọmọ Nàìjíríà.
Ifá Èkó, ojú Èkó.
Jagaban.
Tó ti ń sìn, Ọlọ́run fẹ́ fi yé.
Bàbá.
Ó fẹ́ fi yé gbogbo wọn.
Òjò tó wá ń bọ̀ yìí, ìbínú iṣẹ́ lórí mẹ̀kúnnù ni àbáwọn
Ẹ nígbà tí tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń bẹ̀rẹ̀, ṣèbó lówó ló fowó ṣiṣẹ́ oko tó pọ̀ jù, tó bá lówó lọ́wọ́ lè dáko ni. Ṣèbí bá díẹ̀ ní ti mẹ̀kúnnù.
Allah akbar.
Àpò ráìsì mélòó ni mẹ̀kúnnù lè produce? Ẹ̀mẹ́ bá lówó rẹpẹtẹ ni. Pákí mélòó ni mẹ̀kúnnù lè produce? Ẹ̀mẹ́ tó bá lóko rẹpẹtẹ ni. So bó ṣe rí nìyẹn.
Daddy, nípa ọ̀rọ̀ MC Olúọmọ, ó sọ ọ̀rọ̀ kan, ó sọ pé wọ́n sọ pé ọmọ àlè Yorùbá ni kò ní support Tinubu. Kódà lójú agbo Alhaji Wasiu Ayinde gan ló ti sọ pé ọmọ àlè Yorùbá lẹni tí kò bá support Tinubu. Ṣé ẹ̀yin rò pé láàrin MC Olúọmọ, Ìgbòho àti Tinubu, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ká wá pa ọ̀rọ̀ wọn pọ̀.
Èmi ò lọ́rọ̀ sọ, kò sí nǹkan tẹ́lẹ̀ náà lè fẹnu ẹ sọ, ṣùgbọ́n gbogbo Ọlọ́run ọba, májẹ̀mú Ọlọ́run ọba kò lè yí padà. Yorùbá lèmi bọ̀tí nǹkan tọ́lọ́run fi hàn mí pé Tinubu ò ní wọlé, mo ti sọ pé àwọn Haúsá dà á, mo ti sọ kọjá. Ẹ̀kọ́ máa tó ti yé sìn, nǹkan tọ́lọ́run fi tó sọ fún mi nìyẹn. Ta ló lú ọmọ lẹ́dọ̀ Ọlọ́run?
Allah akbar.
Ta ni Ìgbòho? Ta ni Tinubu? Tọ́lọ́run bá fẹ́ kó sùn kílẹ̀ tó mọ́, ẹ gbọ́ pé ó sùn ni. Gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè tó sì ń dà wá láàmú àgbọ̀ Ọlọ́run gbọ́, wọ́n ti sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run, òun lọ́lọ́run fi ń yé wọn yẹn. Abíọ́lá ò sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run tó sọ pé àgbà náà kàn lè wọnú owó òun.
Allah akbar.
Ṣé àgbà náà wọ owó ẹ̀? Ṣé àwọn ọmọ ẹ̀ rí bùkátà tí wọ́n rógún pín? Nǹkan tó ju àgbà náà wọ owó ẹ̀, ó wà láti wọn lọ́dún ọdún 4 lẹ́yìn náà ó tún kú síbẹ̀, property gbogbo tún parẹ́. Nǹkan tọ́lọ́run èètì jù ni pé káyọ̀ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Ó lẹ́ni tó bá gbéra ẹ̀gẹ́ ọ̀nà máa rẹ̀ sílẹ̀. Ṣáwọn ló fẹ́ dìbò yẹn ni? Ẹni tẹ́bi ń pàṣẹ bó ń rówó lẹ́yìn Tinubu ló fi ń sọ. Àwọn tí ò rówó jẹun kọ́, wọ́n jáde síta, wà á nìta, ìyà ń jẹyàn, àwa ń jáde, òjíṣẹ́ Olúwa máa ń jáde síta, à ń gbọ́ fíù bí gbogbo nǹkan ṣe ń rí. So tiẹ̀ ló ń sọ yẹn, kì í ṣe tọlọ́run.
Ìyà ń jẹ àwọn èèyàn gan.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá jáde, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ̀rí pẹ̀lú mi wọ aṣọ ni, ó wọ aṣọ yẹn lásán ni, ó kun píǹtì ni, ó wọ agbádá ni, ìyà tó ń jẹ lábẹ́lẹ̀ ojú bẹ́ẹ̀ ni.
Ó kàn sójú ni.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò tí ì mọ nǹkan tó máa jẹ láàárọ̀ yìí.
Ọkùnrin kan tiẹ̀ ń sunkún báǹkì ní o. Ìyá kan náà já rẹ̀ sí òun.
So bó ṣe rí nìyẹn. So Ọlọ́run ló fẹ́ gbàkóso orílẹ̀-èdè yìí. Ọlọ́run ló fẹ́, mo ti sọ fún, Ọlọ́run ló fẹ́ yan olórí fún orílẹ̀-èdè yìí. Mo ti sọ fún mo ní kì í ṣe lè tọ́ sọ pé ó fògbóniyàn. Ẹgbẹ́ kan la wà, ẹgbẹ́ ògbóni, kóòtù ní kálíbà ni, kò sí o. Ìjì Ọlọ́run, mo ti sọ fún pé Ọlọ́run ló fẹ́ gbé àkóso. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé òun fẹ́ gbàkóso ìlú kan, kò sí nǹkan tó lè ṣe. Kí mo sọ yìí?
Kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe.
Ṣé àwọn pásítọ̀ tó ń tẹ̀lé wọn lẹ́yìn, ṣé ìyà ò jẹ wọn tí wọ́n lówó gbà? Ìyà kì í jẹ fámìlì wọn.
Ìdá mẹ́wàá gan lè wọlé déédéé mọ́ báyìí.
Ẹ́ ẹni tó rówó sìn arówó dá fún pásítọ̀ lọ́jọ́ Sunday. Àwọn tó ń gbàdá mẹ́wàá wa òkúkú bá wọn gbàgbàgbàkúgbà, àwọn ń tààrà jẹun tí wọ́n ní.
Èyí kì í gbà á.
So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣe, kò sí nǹkan tẹ́lẹ̀ náà ò lè fẹnu ẹ̀ sọ. Awólọ́wọ̀ sọ ń bí ó ní igi igbó, ó ń bọ̀ dìbò fóun, ó ní igi igbó àtọ̀pọ̀ igbó máa dìbò fóun.
Ṣé wọ́n tiẹ̀ Ṣé wọ́n tiẹ̀ dí?
Ní 79. Tí ó wọlé, Ṣàgàrí ló wọlé ń bí igi igbó ẹ̀ ò ṣe kíní. Abíọ́lá ń bí tèmọ́ ní kó lọ announce pé Amẹ́ríkà á support ẹ̀. Gbọ̀ tó announce, gbogbo àwọn ẹlẹ́yìn tó báwọn Tinubu yìí sálọ lóyìnbó ni, gbogbo àwọn tó ń lọ wà lẹ́yìn ẹ̀. Ṣé ẹ rí Amẹ́ríkà tó dún?
Rárá.
Kò sí nǹkan tẹ́lẹ́nu ò lè fẹnu ẹ̀ sọ.
Kí mo sọ yìí, bó ṣe rí nìyẹn.
Mi ò lè fẹ́nu ẹ sọ.
Bẹ́ẹ̀ bọ̀ tí nǹkan tọ́lọ́run fẹ́, ó ní èrò mi kì í ṣe èrò tiyín, èrò tí kì í ṣe èrò tèmi. Gbà tó sùn lánàá, ṣé o mọ nǹkan kan? Gbogbo plan tó plan tí ó rántí mọ́, ó dìgbà tẹ́yàn bá jí ni. Gbogbo ẹ̀dá tó bá ti wà láyé tí ò bá ti ń rokú mọ́rọ̀ ẹ̀, kò mọ Ọlọ́run. Bí mo ṣe wà, mo máa ń rò ó pé tí n bá kú lọ́la ńkọ́? Gbogbo ẹ̀dá bá ti wà láyé tí ò bá ti rokú mọ́, kò lè mọ Ọlọ́run. Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe.
Kò sí.
Tó bá sọ fún ẹlòmíì pé wọn ò ní rówó gbà tí kò ní jiyàn ẹ́.
Tó lẹ̀ ní àìmọye mílíọ̀nù.
Mi ò tí òun tí kò ní jiyàn. Ẹ wá wo bí Ọlọ́run ṣe èèyàn lọ́lọ́run máa lò, kò ní tòdọ̀ ọ̀run wá. Tó bá fẹ́ ràn wá, èèyàn ló máa rán sí ẹ. Tó bá fẹ́ ṣèdájọ́ fún, èèyàn ló máa rán sí ẹ.
Tó fẹ́ fi àjẹ́ ọ̀nà, èèyàn náà ní.
Èèyàn ló máa rán. Àdúrà wa gbà.
Ká ìṣúrù pẹ̀lú Ọlọ́run.
So Ọlọ́run, gbogbo nǹkan tó wà láyé, ẹ gbéléwọ́ Ọlọ́run. Ẹ má tẹ̀lé àwọn èèyàn ẹlẹ́ran ara. Kábíyèsí, kò sí àrà tí ò lè dá. Òun ló ju gbogbo wa lọ. Ṣé wọ́n mọjọ́ kú wọn? Wọ́n ṣe sọ pé àwọn ọmọ wọn máa ń wọlé ẹbí lọ́wọ́n pé ọjọ́ wo ló fẹ́ kú, bóyá ọmọ àfọlọ́wọn ọba ló mọ̀. Bó jẹ́ ẹ̀fọ́rí lásán lọ́lọ́run ní kó máa fọ́ wọn, wọ́n máa kígbe ni. So Ọlọ́run ní kẹ́ ẹgbẹ́ yìí kan bá ń sọ̀rọ̀, ẹ Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé yín. Ìwà ní tèmi ò mi ìgbẹ́kẹ̀lé yẹn o. Gbogbo nǹkan mi láti lẹ̀ lọ, mo gbélé Ọlọ́run Mi ń gbára léyàn, mi ń gbára lé ẹdún.
lọ́wọ́.
Ọlọ́run lèmi bìlífì lé. Bí nǹkan wọn bá tún bọ́ sí, Ọlọ́run ni ó ti mọ reason yẹn, máa tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́ ni. Kò sí nǹkan tó Ọlọ́run ṣe fún yàn tí ò sọ pé ń bẹ.
Ní Mùsùlùmí fi sọ pé láháúlá wàlá quwwata illa.
So ọpẹ́ ni. Kì í dẹ́ tí gbogbo ọjọ́ ojoojúmọ́ lọ́lọ́run á máa ṣoore fún ẹ. Àjẹjà wa òjíṣẹ́ Ọlọ́run, tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ní àdánwò tó ń gbé wá fún wa ká lè mọ ohun. Tó bá dẹ̀ ti dé náà, àti mọ̀ pé Ọlọ́run ló gbàdánwò yẹn dé ká lè yín ni, ká má sọ̀rọ̀ àdó Ọlọ́run. Ẹ̀dá ò gbẹ́dọ̀, gbogbo ẹ̀dá ẹ lọ kọ́ sílẹ̀, tó bá ti sọ̀rọ̀ ẹ̀dá Ọlọ́run
tó ti ń ṣe bí Ọlọ́run.
Tó ti ń ṣe bí Ọlọ́run, ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ sí gbẹ̀yìn.
Olóyìnbó á ní playing God.
Bẹ́ẹ̀ so.
Tó ń play God.
Bẹ́ẹ̀ ni.
Allah akbar.
Ìwọ tó o mọ̀ bóyá ọmọ mọ́jú lọ́la, ìwọ ẹlẹ́ran ara, bó wù ó lè sọ kójú wọn àrọ̀ títí títí tí láti ní lọ. Ta ló fẹ́ mu?
Kò sí.
Ta ló rí?
Kò sí.
Bó ṣe rí nìyẹn. So gbogbo nǹkan nìkan fẹnu fọ́nù ṣe gbogbo nǹkan, ẹ gbà pé Ọlọ́run. So gbogbo nǹkan táwọn ń sọ, kì í ṣe pé à ń fọ́ọ̀mù ẹ̀tà bá ń tún mi ì ṣe pátì. Nǹkan tọ́lọ́run bá sọ fún mi lèmi ń sọ. So bó ṣe rí nìyẹn.